Ìlú Abẹ́òkúta òun ni ó rọ̀ṣọ̀mù pẹ̀lú orin, ẹ̀fẹ̀ àti ijó jíjó èyí tí àwọn olórin kéékèèké fi ń dá àwọn olólùfẹ́ iléeṣẹ́ International Brewery èyí tí ó ń pọn ọtí Trophy fún ìgbáládùn ara wọn gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣe àṣálẹ́ Tùngbà nílùú Abẹ́òkúta. Ètò náà tí ó kún fún ìpanilẹ́rìn-ín, ijó àti fífi ẹ̀bùn ẹni hàn ní àwọn tó ṣe àgbékalẹ̀ ètò náà tí ó jẹ́ ti iléeṣẹ́ Trophy Lager Beer ṣe láti fi mú kí àwọn oníbàárà wọn máa jẹ àǹfààní ọtí ọ̀hún kí wọ́n sì máa gbádùn ara wọn tẹ́rùntẹ́rùn. Ẹni tó jẹ́ aṣojú iléeṣẹ́ Trophy Lager Beer tí ó sì tún jẹ́ òṣèré orí ìtàgé tó gbajúgbajà ní Fẹ́mi Adébáyọ̀ àti ẹni tó jẹ́ adarí ẹ̀ka ìtajà ti iléeṣẹ́ International Brewery pẹ̀lú bá àwọn olùwòran sọ̀rọ̀ níbi tí ó ti sọ pé iléeṣẹ́ náà yóò máa rí wípé òun pèsè ọtí ọ̀hún lọ́nà tí yóò fi tẹ́ àwọn oníbàárà rẹ̀ lọ́rùn.
Ọtí Trophy, gbogbo nǹkan ló máa fi ń ran àwọn èèyàn lọ́wọ́. Mo wá dúpẹ́ lọ́wọ́ ìlú Abẹ́òkúta bí wọ́n ṣe mu ọtí wa. Ẹ tẹ̀síwájú láti máa mu ọtí wa. Trophy kò kí ń fi àwọn customers ẹ̀ lẹ̀ nígbà kankan. Inú mi dùn láti wà pẹ̀lú iṣẹ́ iléeṣẹ́ Trophy Lager.
Àwọn tí ó wá síbi àṣálẹ́ àríyá ọ̀hún ni wọ́n gbóríyìn fún àwọn alákòóso iléeṣẹ́ ọtí ọ̀hún fún ètò náà.
Tí màá ti rí Trophy, mo ní mu another drink.
Wọ́n máa ń ṣe dáadáa lágọ̀ọ́ ara.
Níbẹ̀ ni ìfigagbága orin, ijó jíjó àti lílo ẹ̀bùn ẹni ti wáyé níbi tí àwọn tí ó borí ìpele ìdíje ọ̀hún sì lọlé pẹ̀lú ẹ̀bùn lóríṣiríṣi pẹ̀lú owó.
Àní jẹ́ gírígírí ẹsẹ̀ níbi tẹ́mi ìjábẹ̀ wá. Èmi jìnnìjìnnì já babaláyà kọ́ mọ́ dákú. Ẹ̀yin àti tani àti tani níwájú.
Gbajúgbajà olórin fújì nni tó jẹ́ ọmọ bíbí ìlú Abẹ́òkúta, Ṣẹ̀fíù Àlàó àti àwọn olórin mìíràn ni ó sọ gọ́ngọ́ sílùú fún àwọn aláfẹ́ láti mú kí àkókò náà pìrìngìdìn pẹ̀lú orin ọlọ́kan-ò-jọ̀kan. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.